Hallelujah. Good evening, Elijah. Èwo dẹ̀ ní ti gobia? Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé gobia yẹn kúrò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi change DP yín yẹn. Ẹ má bínú. Má yẹ kí n kà wọ́n mára àwọn tí mo fẹ́ gbé fún lálẹ́. Èwo ní ti gobia as DP? As your profile picture. Why? Help me share, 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 share. Yeah, you'll be expecting me since, I know. I've been so upset and I have to calm down before coming online. Thank you very much. Thank you for the love. I've been so upset and I have to put the record straight. Thank you, thank you, thank you for the love. I appreciate you all. As many that have called me, thank you very much. Thank you for caring. Thank you for checking up on me. I've been so upset, but I thank God that I didn't cancel tonight's program. Good evening. Ẹni tó bá fẹ́ ṣoríire ni kó wá síbí lálẹ́ yìí o. Ẹni tó bá fẹ́ ṣorí burúkú kó sún sẹ́yìn. Ẹni tó bá fẹ́ kú bí iná àtùpà kó sún sẹ́yìn. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ tàn bí òṣùpá, tó fẹ́ mọ́lẹ̀ kedere bí òòrùn, òun ni kó súnmọ́ bí. Ẹni tó bá fẹ́ ṣoríire ni kó comment níbí lálẹ́ yìí. Ṣùgbọ́n tó bá fẹ́ kúkú gbóná, kó wá kọ̀kú kọ síbi. Ẹni tó bá fẹ́ kú ikú àìpé ọjọ́, kó wá attack mi lórí tonight's program. Ṣùgbọ́n tó bá fẹ́ fọwọ́ fáwú, tó fẹ́ fòrìgì jobì, tó fẹ́ dàgbà, tó fẹ́ dògbó, tó fẹ́ bá wọn ṣe ohun tí wọ́n ń ṣe nílé ayé, tó fẹ́ jẹun ọmọ, ẹ̀yin ni mo pè, ẹ máa bọ̀. Ẹ̀yin olóríire ènìyàn, ẹ̀yin olóríire ìyá, ẹ̀yin olóríire bàbá, ẹ̀yin olóríire ọmọ, ọmọ àfẹnubí, ọmọ àfojúbí, ọmọ tí mi ò rí rí, ẹ̀yin olóríire ni kẹ́ máa wọlé bọ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣòfò, ẹni tó bá fẹ́ pé kí wọ́n kígbe oró nínú ilé ìyá wọn àti bàbá wọn nínú ẹ̀yin ọmọ Sẹ̀lẹ̀, ẹ máa gbórí bọ̀. Ìbá ìjọ ọmọ Ọ̀ṣọ́fà náà ni, àfẹnubí àbí àfi okó ẹ̀bí, tó bá fẹ́ ṣorí burúkú, wá comment síbí àbí kó pè wọlé on +32 488 259 707. Mo wà ń lé fún yín digbín digbín digbín. Ẹni tó bá ní pé ìwàláyé mi ó ń yọ òun lẹ́nu, wàá kú okú oró, wàá kú pi. Ẹni tó bá sọ pé iṣẹ́ ìránṣẹ́ mi ó ń dà òun láàmú, ò ní rí sinmi ọkàn. Ẹni tó bá ní iṣẹ́ ìránṣẹ́ mi nínú ìjọ Celestial Church of Christ, ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá, tó bá níṣẹ́ ìránṣẹ́ mi ó ní òun lára, ò ní nísinmi. Omi ẹra, ẹ̀jẹ̀ àti gbogbo ohun tá a pò papọ̀ tó wà nínú fún ẹ, gbogbo ẹ̀ ló máa dojú ìjà kọra wọn.
Ẹnikẹ́ni nínú ọmọ Ọ̀ṣọ́fà tó fi ẹnu bí àbí tó fi ara bí, tó fi omi ara ẹ̀ tó fi bí wá síbí, kó wá ṣorí burúkú náà délẹ̀, ká gbé ẹgbìn ní kòpẹ́kòpẹ́, kọ́ kígbe oró lórí ẹ, lọ́mọdé, lágbà, lọ́kùnrin, lóbìnrin, kí wọ́n kígbe oró ẹ láìpẹ́. Torí pé kí ni? Igbe rárá làrá sọ́wọlẹ̀ níkòso, igbe rárá. Ọmọdé ló bá perí mi níbi lórí iṣẹ́ tí mò ń ṣe nínú Celestial Church of Christ, igbe rárá làrá sọ́wọlẹ̀ níkòso, igbe rárá. Àgbàlagbà ló bá perí mi níbi lórí ohun tí mò ń ṣe lórí iṣẹ́ ìránṣẹ́ mi nínú ìjọ mímọ́ ti Celestial, nínú ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá, tó bá fẹ́ máa fi ara ní mí, omi ara, ẹ̀jẹ̀ ara, ó máa dojú ìjà kọra wọn. Bẹ́ẹ̀ ni ẹ máa di àkọlẹ̀bò. Álímì lórúkọ lẹ̀ nígbà ìjímìjí, àkọlẹ̀bò lórúkọ yẹ, ó máa gbà yín lálejò, lọ́kùnrin ni, lóbìnrin ni, lónílé ni, lálejò ni, ní wòlíì ni, ní àgbánú pẹpẹ ni, ní ọmọ ọ̀jọ́ ni, ní oyún inú ni, ní àṣẹ ìdí ni. Àṣẹ ọ̀rúngún kò yí padà. Gbogbo ẹ tó bá gbógun tì mí, Olúwa yóò gbógun tì yín. Ẹ máa ṣubú, ẹ̀ ní lè dìde mọ́. Ìyá ọ̀pọ̀ nínú yín máa sunkún oró lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni àṣẹ ní tèdùmàrè. Wọ́n máa wá ẹtì láàrin ẹbí, láàrin ara, wọn ò ní rí ẹ. Wá sọnù lọ, nítorí pé kí ni? Ọ̀gbàrá kì í ṣàn kó bojú ẹ̀yìn. Omi odò òkun, ẹnìkan kò mọ ibi tó ti ń sun. Ẹrù gàlè dìde. Kó wá àwọn ọ̀tá mi lọ, kó wá gbogbo abínúkú mi nínú ọmọ Ọ̀ṣọ́fà, kó wá wọn lọ. Òkun hóru yè, òkun hóru yè, òkun hóru, ó yá, máa wọ́ wọn lọ. Tó bá níṣẹ́ ìránṣẹ́ mi ń dí ẹ lọ́wọ́, tó wá kọ̀kọ́ kúkọ sórí pílátífọ́ọ̀mù mi, wọn kọ́ tiẹ̀ sí remọ́lá gbáńlá ayé. Àfi tí ìbá ṣe pé àkàtà obìnrin ló gbà jáde ló kù. Àfi tó bá yẹ pé nǹkan tí mò ń sọ, tó bá yẹ pé mò ń purọ́ ni, àbí mò ń jìjà ìlara, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé ìjà lára ni mò ń jà nínú lórí àwọn ọmọ Ọ̀ṣọ́fà láti ìbẹ̀rẹ̀ títí dé òpin, tó bá yẹ pé ìjà orúkọ yín, tó bá yẹ pé ìjà ìlara orúkọ yín ni mò ń jà, gbogbo ègún tó wà nínú Bíbélì kó jẹ́ tèmi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kíjọ kó lè dùn, kó lè tòrò, kí gbogbo ọmọdé, kí gbogbo ẹ̀ kó máa gbáyùn, ká pe Ọlọ́run lẹ́ẹ̀kan kó dá wa lóhùn nígbà méje, tó bá jẹ́ pé nǹkan tí mò ń ṣe nìyẹn nínú ìjọ mímọ́, ah, ayé mi ò oyin ni ẹnìkan ìfoyin sẹ́nu kó rojú, káyé mi kó bẹ̀rẹ̀ sí ní dùn jù báyìí lọ. Iyọ̀ ò kì í tẹ́, iyọ̀ kì í dóbu. Ayé mi ò ní dóbu tó bá yẹ pé nítòótọ́ iṣẹ́ ìránṣẹ́ ni mò ń ṣe. Ṣùgbọ́n wọ́n tó dìde tó gbógun tì mí, a máa gbógun tì ẹ́ lọ́tọ̀, a máa gbógun tì ẹ́ lọ́sì. Ilẹ̀ á kọ̀ ẹ́, wàá kú, wá gbé ẹ sílẹ̀, ilẹ̀ máa kọ̀ ẹ́ jáde. Bẹ́ẹ̀ ni àṣẹ ni àṣẹ Elédùmarè. Iṣó ò ṣe é bò sábẹ́ aṣọ, gbogbo ibi tó bá dé ó máa máa rùn ni. Aró ahọ́n mi lágbára. Tó bá fẹ́ ìwúre, máa súre fún ẹ tó máa bá ẹ kalẹ̀. Tó bá dẹ̀ fẹ́ èpè, máa gbé fún ẹ lódindi tó ní bọ́m̀bẹ̀. A kì í ta ìran mi kan létí ní kókó létí aṣọ o. Wèrèpè ní mímí ò kì í ṣe ni àgbámú fún ẹnikẹ́ni nínú yín. Funfun ní funfun, ẹ̀la funfun gbò kanlẹ̀ ní tèmi, mi ò lábà wọn lára. Torí pé iṣẹ́ tá a rán mi ni adẹ̀dì mi lámùrè kò ṣeé tú, ẹ lè tú èdìdì lọ́rọ̀ mi. Tẹ́ ẹ bá kọ bí tẹ́ ẹ ti máa tú, ibẹ̀ lẹ́ máa kú sí. Lọ́mọdé, lágbà, lọ́kùnrin, lóbìnrin, lónílé, lálejò. Ní gbogbo ẹ̀yin bàbá nínú pẹpẹjọ́ tẹ bá kan tèmi Táwàkálítù Ọmọ́tádé ṣe Ẹfúnṣayọ̀, ìjọ náà ni gbogbo nǹkan tẹ ní pátápátá ló máa dolóògbé, ló máa dẹni àkọlẹ̀bò. Bẹ́ẹ̀ ni àṣẹ ní tèdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ lè ṣe kẹ́ má wo ètò mi, ẹ̀yin tẹ́ rọ́gbọ́n kọ́ nínú ètò mi, ọpọlọ yín ò ní dọ́bà. Ẹ rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà. Mo pàṣẹ ìrọ̀rùn sínú ilé ayé yín torí pé tútù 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 ní tilé Olúwẹ̀rí. Àmù ibi tó bá jókòó sí báyìí náà máa ti pọnmi tútù lọ́ba, irú máa tùbá máa tùṣẹ́ fún yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá gbọ́ nǹkan tí mò ń sọ tó dẹ̀ dùn mọ́ yín nínú, tẹ́ ẹ̀ dẹ̀ ń gba ìtúsílẹ̀, ẹ̀ ní rógun ìdè mọ́ láṣẹ Èdùmàrè. Arú ahọ́n mi lágbára ni. Ó gbóná fẹlifẹli, jáde wá kó wá gba tiẹ̀, ìtò bá fẹ́ níbẹ̀ ni. Tó bá jẹ́ pé mo déédéé ní ìkùnsínú kan lórí gbogbo ẹ̀yin ìdílé Ọ̀ṣọ́fà, yàtọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ tí mò ń ṣe pé ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ má bà orúkọ bàbá yín jẹ́, ẹ má bà iṣẹ́ tí Olúwa lo bàbá yín fún, ẹ má bà jẹ́, tẹ wá dìde. Ẹ máa sunkún tí ọdún yìí máa fi parí ni. Gbogbo ẹnikẹ́ni nínú yín tó bá jókòó sí kọ̀rọ̀ kan tó bá sọ̀rọ̀ mi láburú, ẹ máa sunkún ni. Ẹ tí ì bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹni tí ò kàn mọ̀ ló, ẹni tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ló máa forí ko. Ọmọ ọlọ́mọ tẹ́ ẹ ré ikú sórí ọkọ ẹ̀ lọ́dún tó kọjá, lọ́dún 2 tó kọjá sẹ́yìn. Nígbà tọkọ ẹ̀ pọ́dún 2 tó kú, ọmọ ẹ̀ tó fò sọ́lẹ̀ òtún kú. Ẹ tí ì mọ nǹkan kan, ẹ yé sọ̀rọ̀ mi láburú. Torí pé tẹ́yìn bá forí sàpáta ó máa kú ni. Tápátá bá tún forí sẹ́yìn ó máa, ẹ̀yìn yẹn máa lọ ní pátápátá tí ò ní ṣe kà. Ẹ ṣọ́ra yín o. Gbogbo ẹ̀yin agbásẹ̀lẹ̀ nínú pẹpẹ àti wòlíì ni, àti olùṣọ́ ni, àti pásítọ̀ ni, bàbá yín Reverend Bílẹ̀wù, ẹ bàbá yín ẹ kí ló ti pè, kí lórúkọ ẹ ti ń jẹ́ Emmanuel, ṣọ́ ara ẹ. Mo lè jẹ́ obìnrin ṣùgbọ́n mi ò kí ṣẹgbẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ẹnu ni mo fi sọ. To hell with you. Emmanuel Friday, mi ò pè é bẹ́ẹ̀ rí. Tó bá ti torí mi tó bá jáde wá jáde ò ní wọlé mọ́. Bẹ́ẹ̀ ni, àti wá àti ìyàwó ẹsẹ̀ lẹ́nìí pẹ̀kílẹ̀kọ́ bàrálẹ̀yà ẹ̀ kóre ni. Ẹ ti kèmí Ẹfúnṣayọ̀ lẹ́ni, ẹ ti kó wàhálà ìdààmú lé ayé yín. Ẹ tó bá kò mí fúnre, ó ti ṣoríire, wọ́n máa fi ń re wá ẹ̀rí ni. Ṣùgbọ́n tó bá pò fẹ́ kò mí fúnjà, ìjà náà lè wọ́ ṣòkòtò, ṣùgbọ́n jà lọ á bọ́ ṣòkòtò, máa jẹ́ lóko, máa jẹ́ lẹ́pọ̀, máa jẹ́ gbogbo ara ẹ wá di korofo. Bẹ́ẹ̀ ni àṣẹ bàbá ńlá mi Ọlọ́fin Ògún fún mi nílẹ̀ ló wà lẹ́nu mi, àti gbogbo irúnmọlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjire. Kí lẹ fi ń ṣeré bí orí ọ̀ká? Gbogbo nǹkan lè bá mi fi ṣe, ẹ má fi ṣe ìránṣẹ́ mi bá mi ṣeré. Ẹ dẹ̀ má try láti fọwọ́ kan àwọn èso tó jára bí jáde. Tó bá try yẹ, mo máa gbá àwọn ọmọ ẹgbẹ̀lẹ́ kọ̀ọ̀kan ni. Bàbá Friday, èwo nínú àwọn ọmọ yín lẹ gbé sí tarítarí? Ẹ má jẹ́ sọ̀rọ̀. Mo gẹ̀gùn lẹ́ni ẹ̀gúngùn mi. Friday mo bí yìí ná. Emmanuel, ṣọ́ ara ẹ, lọ fa àwọn ẹran ẹ, lọ fa wọn so kọ́ má bàa sọnù. Wọ́n sọnù, ò ní rí wọn he. Lẹ́yìn tó sọ yìí tó èwo tó ṣe rí nínú àwọn ọmọ ẹ tó fi okó ẹbí mú jáde síta kárí wọn. Bastards.
Benjamin, mo fẹ́ kó jáde síta kó wá bá mi sọ pé mo bú bàbá ẹ̀, ẹ tó kù fún yín ní bàbá. Emmanuel Friday, jáde síta kó wá dá mi lóhùn. Kò ní dá fún gbogbo yín pátápátá tẹ̀ bá jáde síta kó wá dá mi lóhùn. Ẹ rí bá ti ṣe ẹ̀ ní lọ́nà gbégbà. Mo fẹ́ kẹ́ ẹ wá dán lọ́hùn wò lára mi. Mo ti ń bá yín ṣeré látijọ́ yìí. Ó ti dójú kóńkó. Bẹ́ẹ̀ ni. Ó ti ṣe kí ni? Ó ti dójú kóńkó. Ẹ pín o, ẹ crop bí tí mo ti sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, mo sọ ni kò jábọ́, mo sọ láti inú ni. Ìgbẹ́lẹ̀ máa pa ẹ̀ ní pàwo. Mi ò ṣe ní àrífín níwájú gbogbo, mi ò kí ṣe gbẹ́ ẹ. Ẹ crop ẹ, kẹ́ lọ tọ́jú ẹ, kẹ́ mú jáde, kẹ́ fi sọ̀rọ̀, kẹ́ wá kúkú oró dànù. Ẹni bá ní kí n kú, aṣíwájú mi kú. Ẹni bá ní kí n ṣàìsàn kò ní rógo lò. Ẹni bá sọ pé ó kúbi tí mo máa gbégbà nínú ìjọ jímọ̀, nínú ìjọ mímọ́, wàá wọlé, òní jáde. Ó máa ràrìn ní, ó máa ràrìn rà. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ ń lọ sínú odò tẹ́ ẹ ìgbà tẹ́ ìbá wá sínú odò, tẹ́ bá wá gbà, tẹ́ bá wá visit, ẹjọ́ ìbílẹ̀ wá rò ń bẹ̀ o. Ẹ wá jáde síta tó abẹ̀rẹ̀ sí ṣàwọn ọmọ ọlọ́mọ ní ṣùtà, gbogbo ẹ ti dòdì mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin àgbàlagbà ní ìṣẹ̀lẹ̀ ni mo bá wí. Ajá ìgbókẹ́yìn ẹ̀ yọ, ó ṣe wọ̀. Kólókóló ni mí tá a so májá lọ́rùn. Ajá ò gbọ́dọ̀ jẹ́, kò dẹ̀ gbọ́dọ̀ sọnù. Tí bá rí ẹnìkankan ní yín, ẹ̀yin náà tiẹ̀ tó bẹ́ẹ̀ kí gbanú àlá mi kọjá. Tí bá rí yín nínú àlá mi, ẹ gbé. Tí mo bá ronú kàn yín lásán, ẹ dáràn. Ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́fà, ẹ lọ pe gbogbo ara yín níbi tẹ́ bá ti ń gbọ́. Ìkan lóhùn jẹ́ Samson, òun ló kàn mí lóró léni. Màá dẹ̀ ṣe kíni, màá dẹ̀ fún nílàdí oníka ẹyọ kan ṣo. Torí tí bá fún lóní méjì àbí mẹ́ta, kò ní kíje. Àìtẹ́yìn kàlà fọwọ́ bò. Èmi ò gbẹ́yẹ láta nínú ayé o. Mo gbé tèmi wá látọ̀run ni, àbí mi mọ́ ni. Bàgẹ̀ bàgẹ̀ bàgẹ̀, èmi dẹ̀ fi ń dáàbò bòyàn ni. Ṣùgbọ́n tí wọ́n kò fẹ́ sórí burúkú, màá tì sẹ́nu tírélà. Máa jáde fún ọmọkùnrin tí mo dárúkọ ẹ̀ yìí, máa jáde fún láàrin ọ̀sẹ̀. Hallelujah. Àdúrà ti ṣe rẹ̀, a dẹ̀ ti fèpè díẹ̀ kásẹ̀ lẹ̀, ẹ jẹ́ ká wọnú ètò lọ. Good evening, everyone. I seldom go wild like this when I'm doing my program. This is my second time of being so pissed with the so-called Oshoffa children. Samuel Bili Ayewu kò gbé. This is the second time. The first time was when I brought out my St. Michael dagger. That was where Buki Show She turned me to Prophetess Pella. Èmi ò kì í ṣe Prophetess Pella o. Onídà ni mí, ẹni tí ń bá gún ò lè yé. Ìdà tí mo mú jáde yẹn, ó ní ti Pella ni, kì í ṣe ti Pella o. Torí pé ọmọdé ló ń ṣe ẹ́, àti pé ìyá ọkọ mi ni ẹ́, Àbúkìtínà, ìyá ọkọ mi ní ẹlẹ́gbàá Aláké, mo jẹ́ kó jẹ lọ. Ọmọdé ò débi ẹrù lẹ̀rù ò bá o. Àbímọ ni tèmi, mo gbé wá sáyé ni. Ṣóye yín? Àpò téèyàn bá lọ sí school, èèyàn máa ń gba nǹkan bẹ̀, àbí téèyàn bá ń bọ̀ rẹ̀ rìn, èèyàn máa gba nǹkan bẹ̀, àbí kán ní ojú nǹkan pọ́yàn, èèyàn lọ nù ọbẹ̀. Èmi gbé tèmi wá ni. Ẹ jẹ́ kó rí gbogbo everybody pé I've never done this. Pé private conversation èmi pẹ̀lú yàn kí n gbé jáde síta. I've never done it in my life. Àwọn tó ń ṣe gan mò ń bínú, but because of something, because of nǹkan tí ọmọ yẹn tó kọ lálẹ́ yìí, òun ni mo ṣe jáde. And I give glory to Jehovah Almighty pé mo ṣì rí voice messages tí mo fẹ́ play yìí. Ẹ má bá mi farabalẹ̀ gbọ́. Mo ṣì rí ǹdó ẹni tẹ́mi pẹ̀lú ẹ̀ tá jọ sọ̀rọ̀, ó ti set timer, ó ti wipe ẹ̀ some off, but lọ́dọ̀ tèmi mo ṣì ní. Ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí tí bá jáde síta, tí mo bá ń ṣe program, ẹ mọ nǹkan tí mò ń ṣe lẹ́yìn ilẹ̀kùn. Ẹmẹni tí mo respect jù, dó àjọ máa ń jà, ó máa ń gbé fún òun náà dẹ̀ máa ń gbé fún mi, but mo mọ̀ pé gbígbé fún tí mò ń gbé fún yẹn, ó mọ what ó want, he wants to know what makes me tick, and he wants to learn something, though he never admits to what I'm saying that I'm right. As ọkùnrin now, òun ni Àjàlá, mo máa ń gbé fún nílùú ilé ní gbàsgbòs gbàsgbòs gbàsgbòs. Ìyẹn ò ní kó tún máa kọ̀ọ̀kan kó tún send ẹ̀ sí mi. Òun ni mo fi respect ẹ, ni mo fi fún ní ni mo fi sọ pé kudos to you, you want to learn but you don't want to change. Kò sí write up kan tí ò kì í send sí mi. Ó tún ṣí worldwide kinní gan, ó tún add mi mọ́ bẹ́ẹ̀, in case tó bá gbàgbé bí tó ti ń ṣí àkáàkiri, màá tún rí ń bẹ̀. Ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́fà, ẹ lọ pera yín. Ṣẹ́rí tó wà ní South Africa yẹn, tẹ́ ẹ bá fẹ́ gbọ́ ikú ẹ̀ lójijì, ẹ sọ fún un tó lóun jẹ́ kinní kan kinní kan yẹn, ẹ kìlọ̀ fún, ẹ kìlọ̀ fún un. Ẹlẹ́ẹ̀kejì tó máa wá kọ̀ọ̀kan sórí program mi ni mo dẹ̀ gbọ́dọ̀ dá lóhùn. Benjamin, gbogbo nǹkan tèmi sọ lálẹ́ yìí, èmi retí kí ìwọ wá fún mi lésì, torí ìwọ ló mọ̀rọ̀ sọ, ìwọ lẹ́nu ẹ máa ń dùn, ìwọ ló mọ èsì ọ̀rọ̀, and I'm expecting you. Nǹkan tí mo ṣẹ̀fẹ̀ wá gbé fún ẹ, màá ṣẹ̀ wá gbé jáde gangan. Ṣó ti gbọ́? Listen to this. Torí ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ilẹ̀kùn, ẹ kàn rò pé mo kàn déédéé jáde síta, mo kàn déédéé wá sọ̀rọ̀ ni. You don't know how I've been pleading with these people behind the doors. Tí n bá rí nǹkan kan, you don't know. Listen.
Hallelujah o, àbúrò mi. Àbúrò mi ẹlẹ́rìn. Èmi kan ṣo yìí náà ni o, èmi big sister yìí kan ṣo yìí náà ni. Ọlọ́mọ plenty. I need to talk to you about something very, very important. But if you all decide not to talk to me about it, I will take you to the media. Mo pe, kí lorúkọ ẹ̀ ń jẹ́? Mo pe Tọ́ṣọ̀ lánàá. Ó ń decline phone call mi lẹ́ẹ̀mẹ́ta. So, and this particular one is a big one. It's a big one, and at the same time, it's not a big one. But anyhow, anyhow, let me know. If you call me back, that will be nice. If you message me back, that will be lovely. If you don't reply me, that is wonderful, wonderful, wonderful. Okay. Cheers.
This message tí mo play tẹ́ gbọ́n sìn last year ni mo send ẹ̀ sí Solomon, 29th of May 2024. Àwọn èyí tí mo rí nìyẹn, àwọn èyí tí mi ò kọbi ara sí, the same way tí mò ń bá, kí lorúkọ ẹ̀ tí ń jẹ́, Deborah, tí mò ń bá sọ̀rọ̀. Èmi pẹ̀lú Deborah, a máa ń sọ̀rọ̀ báyìí lórí fóònù ni. A tún ní, "Big sis, time wo ni kí n pè yín?" Torí mo kú mọ̀ pé ẹ kúkú máa bí sínsìn. Bá a ṣe jọ ń sọ̀rọ̀ nìyẹn, bí mo ṣe mú yín nìyẹn. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣorí burúkú délẹ̀, kò ní má ṣàìṣe. Gbogbo èyí tẹ́ wá ń sọ̀rọ̀ òṣì sí mi, the reason tí mo fi jẹ́ pé I give glory to Jehovah Almighty for having just these four messages, which is just a tiny from all the things that I've been dealing with àwọn ọmọ Ọ̀ṣọ́fà for years and years and years now. Kò sí tí mi ò kì í bá sọ̀rọ̀ lẹ́yìn inú wọn. Ó tiẹ̀ ti, kí lorúkọ ẹ̀ ti ń jẹ́, ìtó bú mi tó ní ṣé bàbá tèmi ni Ọ̀ṣọ́fà, ṣé bàbá mi ni Ọlọ́run pè ní, tí ngbà tí mo sọ̀rọ̀ 20 million, ò ṣe 20 million owó Ivory Coast nínú 27 tí Celine tó jókòó lé 20 million, tó gbọ́rọ̀ mi, tó gbé lọ sórí Àbúkì show, tí gbogbo wọn tó wà ń bẹ̀ nígbà yẹn, wọ́n sì jọ ń ṣe ọ̀rẹ́ ọ̀rẹ́ kòríkòsùn. Ẹ̀yin tẹ́ mọ̀ nǹkan tó ń lọ lẹ́yìn, tẹ́ rò pé mọ̀. Ẹ̀yin tẹ́ mọ̀ nǹkan tó ń lọ lábẹ́lẹ̀, tẹ́ rò pé mọ̀. Message tí mo play nsìn, 29th of May 2024 ni mo send ẹ̀ sí, kí lorúkọ ẹ̀ tí ń jẹ́, sí Solomon. Mi ò dẹ̀ like láti máa, mo mọ̀ pé ìdílé ọba kan ni wọ́n, ọmọ orogún ni wọ́n. Ẹni tí mo dẹ̀ believe pé mo lè ro ẹjọ́ yìí fún, òun ni Solomon. Nítorí pé ó rí pé mò ń play kínní, you can block me on WhatsApp. I don't give a fuck anymore. Wọ́n bá ṣe ń gbé wá fún mi, mo ṣe máa máa tú yín síta, torí pé mo rí i pé ẹni tí ò, kí ni mo ti fi, ah, má jẹ́ sọ̀rọ̀ yẹn jáde. Ẹ tún gbélé.
Hallelujah o, àbúrò mi ẹlẹ́rìn. Solomon, Solomon. Be very, very careful. Be extremely, extremely careful. Ìmọ̀ nǹkan tó wá wá sínú ìran mi o. Ìmọ̀ nǹkan tó wá wá sínú àlá mi o. But mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Because ìgbà kan ni mo rán, kí lorúkọ ẹ̀ ń jẹ́, tí mo rán sí ẹ ní towards the end of last year.
Kí lorúkọ ẹ̀ jẹ́ yẹn? I didn't want to mention the name because mi ní fẹ́ kó dàbẹ́ ní pé agbọ́teku wífẹ́ yẹ. Òun náà mẹ́ni tí mo rán sí òun. Mi ìdẹ̀ ní fẹ́, mi ò tiẹ̀ mọ̀ pé bí ọjọ́ ìní máa wáyé tí kinní máa di nǹkan tí máa play jáde.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You didn't get back to me. Ìwọ fúnra rẹ ló tún fẹsẹ̀ ara rìn wá sínú àlá mi. Lọ́sàn-án yìí, kì í ṣe àlá òru, lọ́sàn-án yìí. Solomon, be careful. Èmi ò hate ọmọ Ọ̀ṣọ́fà kankan o. Mi ò hate ọmọ Ọ̀ṣọ́fà kankan o. Ìwà tẹkàn hù ní kò dáa o, torí ẹ hùwà ọmọ téèyàn lè mú yangàn. Be very, very careful. Wọn ò ní túfọ̀ ẹ lójijì o. Ìwọ náà ò ní túfọ̀ ara ẹ o. Àfọ̀n agbókó tó wọ̀ o. Bí mo ṣe fẹ́ kó rí fún ẹ, kó rí fún ọmọ mi o. Ọmọkùnrin kan ṣo náà tí mo bí. Bí mo ṣe fẹ́ kó rí ilé ayé lò, kọ́mọ mi náà kó rí ilé ayé lò. Bọ́rọ̀ ẹ bó ṣe ń dùn mí lọ́kàn, kọ́lọ́run bá mi gbé ẹni tí ọ̀rọ̀ ọmọ mi tó máa dùn lọ́kàn, tó máa máa bojú wẹ̀yìn fún, kọ́lọ́run bá mi gbé pàdé, kọ́lọ́run bá mi gbé dìde fún ọmọ tèmi náà. Mi ò hate ọmọ Ọ̀ṣọ́fà kankan. Ìwà tẹ́ ẹ̀ hù ni mi ò fẹ́ o. Solomon, be extremely careful. Be extremely careful. Always look at your behind you, behind you. In fact, check your, what do you call it, your shadow very well to know that if it is truly your own shadow. Tó bá rìn, máa wo èjìká ẹ wò. Tó bá ń jẹun, máa fẹ́. Tó bá fẹ́ mumi, kó fẹ́ lójú. It is well with you. Hallelujah. Obìnrin tó ń sọ̀rọ̀, Ọlọ́mọ Plenty ló ń sọ̀rọ̀, Olúwatóyìn Ọbátúlá, Ọlọ́mọ Plenty. And I think today is 20 something already, 24th, 5th or something. Yeah, 25th. Àti wọ Saturday ládùúgbò wa bí, and I'm sure ní Nàìjíríà náà àti wọ. Ìtorí èmi mọ nǹkan tó wá ṣe ní Nàìjíríà in the first place. Àti wọ 25th of January 2025. And the time here is, hallelujah, exactly aago 1 òru. Jésù Kristi. Jésù olùbásọ ọkàn mi, ọ̀rẹ́ tí kò ní fi mí sílẹ̀, ọba tí sọ ẹkún dayọ̀, olùtùnú ọkàn mi. Ọlọ́run ọba Elédùmarè, Ọlọ́run ọba ò ní fi wá fújì ayé mu. Hallelujah.
Now, mo send the message yẹn. I don't play whatever I discuss with anybody. Ṣùgbọ́n bó bá ṣe ń wá, mi máa ń delete ẹni because ẹrù máa ń pọ̀ lórí fóònù mi. But I give glory to Jehovah Almighty. Lẹ́yìn ìgbà tí mo fi message yìí síbẹ̀, ó set timer. Gbogbo àwọn yìí tí ó ń bọ̀ lẹ́yìn ẹ̀, ó ń delete ẹ̀. Oníṣẹ́ ibi ló máa ń ṣe kinní yẹn, tó bá ti kó má bàa rí ọ̀rọ̀ dì mú mọ́ ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi wípé mo rí kékeré yìí jáde, toró ti wà lókè kó tó set timer sísàlẹ̀. So nǹkan tó bá dẹ̀ ti wà lókè, timer yẹn ò ní gbé pé gbogbo message tó bá ti ń wá látọ̀dọ̀ mi kó máa wipe off. Ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́fà, ẹ̀yin lẹ gọ̀ jù. Gbogbo yín pátápátá, látòrí bàbá yín Emmanuel Friday, gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo yín lẹ gọ̀ dànù, ẹ gọ̀, ẹ fẹnu họra. Olóore yín òun lòṣìkà yín. Ẹni tí ò bá rí oore ṣe fún yàn, kó lọ ṣe fájá lójú títì ju pé kó ṣe fún nǹkan nínú ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́fà yìí lọ, àtọkùnrin àtobìnrin yín. Ẹ jẹ́ kó rí yín kó fa epo. Ó play message yẹn o, kò dá mi lóhùn. Message tí nítorí nígbà tí mo tún padà lọ, ní kí n lọ padà wo nǹkan tó ń ṣẹlẹ̀, mo padà lọ. Ẹ máa gbọ́.
I'm pleased you are here, you are listening to my message. I'm very, very happy. I'm the happiest woman in the world this morning. God bless you, darling.
Nígbà tí mo fi message yẹn sílẹ̀, Ẹ̀. Àwa tá a ṣe kínní, àmọ́ bá ṣe máa ń wò, béèyàn bá gbọ́ message wa, béèyàn bá ń wò, béèyàn bá ṣe kínní kan, because ẹlòmíì tún wà tó jẹ́ pé ó máa máa wò lẹ́yìn, ó máa máa gbọ́ lẹ́yìn, tí kò dẹ̀ ní sọ fún ẹ, tí wò ní rí, ò ní rí blue light yẹn wípé ẹni yẹn ti gbọ́ message yẹn. Wàá kàn máa rò pé ẹni yẹn ò gbọ́ message yẹn ni, but àwọn èèyàn burúkú, wọ́n á lọ set kíní yẹn, wọ́n á lọ set kíní yẹn lẹ́yìn pé káwọn rí message yẹn kà, ṣùgbọ́n kí wọ́n má mọ̀ wípé àwọn ka message yẹn. Bí mo ṣe ṣe kíní yẹn tán báyìí lóru yẹn, tí mo wá jókòó pé kí lọmọ ọkùnrin yìí, kí ló ń wá kiri, kí ló wá ṣe nínú àlá mi? Ṣé ó máa tún gbọ́ message yìí àbí kò gbọ́? Mo padà lọ, mo rí i pé mi ò rí kíní. Mo ní àjìnláwà, wọ́n ní kí n tẹ nǹkan báyìí, mo bá tẹ kíní yẹn, mo bá rí tó ń play kíní yẹn. I was so happy. Òun ni mo ṣe fi message sílẹ̀. Kò dẹ̀ dá mi lóhùn. Bó ṣe gbọ́ yẹn tán báyìí, kí ló ṣe? Ó set deleting ni, pé any message tó bá ti wá láàrin 20, is it 24 hours, láàrin 24 hours, kó delete kúrò ńbẹ̀. Every other thing wiped off. Láàrin ọ̀tá, láàrin ìdààmú, o kò fi mí fún ìjì ayé. Olúwa mi, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Bí mo tilẹ̀ kéré nínú ẹ̀yà Júdà, Ọlọ́run mímọ́, àwọn tirẹ̀ tó yan ó, bí mo tilẹ̀ kéré, bí mo tilẹ̀ kéré nínú ẹ̀yà Júdà, Ọlọ́run mímọ́, àwọn tirẹ̀ tó yan ó, ẹ̀yin onísọkúsọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ ṣọ́ra yín o nínú ìjọ mímọ́. Ọlọ́run mímọ́, àwọn tirẹ̀ tó yan, ẹ lọ ṣọ́ra yín. Emmanuel Friday tó pèrè ni mo bí iná orúkọ òkú, lọ kìlọ̀ fáwọn àwọn ìràwìnì àbúrò ẹ, kí wọ́n ṣọ́ orí wọn, kí wọ́n ṣọ́ orí wọn lọ́dọ̀ èmi Ọmọ́tádé ṣe Ẹkúnṣayọ̀. Orúkọ mi nìyẹn fẹ́ni tó bá fẹ́ lọ lò. Táwàkálítù lórúkọ Muslim mi. Ọmọ́tádé ṣe Ẹfúnṣayọ̀. Ẹ ṣọ́ra yín o, ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́fà àti àfẹ́kàn bíi Samuel bílé ayé wù kó gbé, àti ẹ̀yin tí wọ́n gbé gbojú wíńdò wọlé, àti ẹ̀yin tó sòyà yín ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ àtẹsẹ̀ wọlé tó dà yín pọ̀ mọ́mọ́, ẹ lọ ṣọ́ra yín. Mi ò ṣẹgbẹ́ ìyálà ìyá ẹnì kankan nínú yín. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ tó bá fẹ́ ṣorí burúkú nínú yín, kó tún wá kọ̀ọ̀kan sórí post mi, àti kó tún wá sínú bọ́ọ̀sì mi, kó wá kọ́. Ìwọ, gbogbo tattoo tó wà lára ẹ, mo ti mọnú club tó belong sí. Ṣó yẹ? Ìtorí ẹ ni mo ṣe pẹ́ kí n tó wọlé. Mo lọ wá ẹni, mo wá ẹ, mo dẹ̀ rí ẹ, mo dẹ̀ mọ ibi tó belong sí. O tó bẹ́ tó bẹ́ ń sìn sórí ní South Africa tó wà yẹn, ó máa fọwọ́ ara ẹ̀ ṣèrò máa fúnra màálùú báyìí ló ń fi ẹsẹ̀ ara ẹ̀ rìn lọ síbi tó máa ti dúnbú ẹ̀. Bó o ṣe fẹsẹ̀ ara ẹ̀ rìn wá kọ̀kọ́ kúkọ sórí péèjì mi, bó o ṣe máa fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ síbi tó ti máa dúnbú ẹ̀ nìyẹn. Àṣẹ òrìṣà lẹ́nu mi, àṣẹ Èdùmàrè, àṣẹ gbogbo irúnmọlẹ̀. Ẹ kì í ṣe ọmọ Yorùbá tó bá ọmọ Yorùbá òjìlẹ̀ Yorùbá ni mò ń sọ fún yín yẹn. Gbogbo wa pátápátá lọmọ irúnmalẹ̀.
Torí kò yé yín. Ẹ̀yin wèrè, ẹ máa pera yín lọ́mọ Jésù. Ṣé Jésù mọ̀ yín? Ṣé Jésù sọ fún yín pé òun bímọ? Ẹ̀yin ọ̀sìnwín ènìyàn yìí. Ẹ máa gbọ́. Ṣé àpé mo ti play ibi tó kò dá mi lóhùn o. Kò dá mi lóhùn. Another thing tó wá. Ó dẹ̀ ti wipe everything off. Ha, kábíyèsí rẹ̀ Elédùmarè. Ọba tá ò rí tí mo rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ rè o. Ẹni mo ti ń wọ ring, àwọn fashion ring mi ni òrùkì torí pé kàmí tóbi, ring ọkùnrin ni mò ń lò. Ṣe rí dáadáa? Ring ọkùnrin ni mò ń lò torí pé oníka ńlá ni mí. Ẹ lè ní bóyá àwọn ring gúrú màràjì tó lórí burúkú yìí tẹ̀ ń lọ kó jọ ni. Gbogbo ring mi papapapa ní. Size 12 ni mò ń lò torí obìnrin tó fún ìgbọ̀n látòkè délẹ̀ ni mí. Mi ò ń ṣèṣàwùrú. Ṣe rí mo ṣe ní wọn lóríṣiríṣi nìyẹn. Ṣe rí torí ẹ lè sọ pé mo ti lọ kó ring ẹ̀ bí ìyá ọkọ mi lẹ́gbàá. Ó yá yá yá, ẹ crop bẹ̀, ẹ crop bẹ̀, ẹ crop bẹ̀. Kẹ lọ woru ring tí mo wọ̀. Ìyá ọkọ mi lẹ́gbàá, ẹ̀ àbúkì show. Ìyá ọkọ mi dáadáa. Èmi ò kì í ṣe Pella o, mi ò ń ṣe prophetess Pella o. Ìjọ tí mo bá tún yọ dágà St. Michael mi tí mo bá tún yọ jáde, ẹ tí mo bá tún yọ jáde fún. Ẹ má tì mí débẹ̀. Ẹ máa gbọ́.
Hallelujah, Solomon. Ọlọ́mọ plenty ló ń sọ̀rọ̀. Ìdájí la wà, 4:17 Central European Time. And today's date is the 6th of February 2025. Mo fi message sílẹ̀ fún ẹ last time. You played everything. Even gan, èyí tí mo fi sílẹ̀ fún ẹ ní 2024, 29th of May 2024. You played it. Èyí tí mo fi sílẹ̀ fún ẹ last time ní January yìí, January 25th, 2025. You played it, but you did not say a single word. It's all fine and good. Èmi máa ṣe tèmi fọlọ́run. Mo tún fẹ́ fi another message sílẹ̀ fún ẹ. And this one, ṣé mọ̀ pé mo ní kó o ṣọ́ra ẹ, pé kó o ṣọ́ ara ẹ gidigidi nínú message tí mo fún ẹ last time. Solomon, kí ló dé tó gba 250,000 allegedly, jẹ́ kí n fi síbẹ̀, lọ́wọ́ èèyàn 24 fámì òróró kó tó di pé ó lọ sí Canada? Ohun tí wọ́n ti torí ẹ̀ sanwó wọn rí gbà. Ariwo ti ta síta. Mo máa ń sọ fún yín, etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó pamọ́ lójú Ọlọ́run. Kò sí nǹkan tó pamọ́ lójú Ọlọ́run. Mo mọ̀ pé wà tún o lè nírọ́ náà ni. Kábọ̀ torí o tiẹ̀ ní dá mi lóhùn. Gbogbo yín pátápátá lè máa ṣe kí ni? Lè máa jẹ́rìí Ọlọ́run nínú ilé ayé, especially you, Solomon. Torí pé àwọn èèyàn sọ pé you are a nice person, you are kind-hearted, o lawọ́, you have a good listening ear, o máa ń listen. Ṣùgbọ́n ò kì í sọ̀rọ̀ much, ẹ̀rín ni. Ẹni tó bá dẹ̀ ti ń rẹ́rìn tí ò bá ń sọ̀rọ̀, apààyàn ni. Mo tún fẹ́ sọ fún ẹ again, Be careful. Because gbogbo alamọ bí ìlú ṣe rí, èmi ò mọ̀ ya oyè tó ń jẹ́ àwọn náà tó ń sọ 250,000 owó oyè blue tí ẹ wọ́n ń wọ̀ ẹ́, gbogbo yín tẹ̀ ń wọ̀ kiri, wọ́n tẹ́ kú sọ tiẹ̀ di blue black, dark navy blue lágbádá tí wọ́n wọ̀. Gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń tò ìsanwó. Èmi ò rírú aṣọ tó lọ fi ṣe preaching níbi kan, èmi rí yẹn rí. Ó tún wá ṣètò, ó tún gbọ́wọ́ sókè, ó tún pe jórí ayé wò nínú black, nínú aṣọ black. Ó lè sọ pé blue ni, but it is well. Mo tún fi message eléyìí sílẹ̀ fún ẹ. Bó bá wọn kò dá mi lóhùn, bó bá wọn kò má dá mi lóhùn, bó bá wọn kò tiẹ̀ acknowledge pé mo bá ẹ sọ̀rọ̀ àbí mi ò acknowledge. Torí kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ jáde síta, I message you ní 29th of May 2024. I message you gbogbo nǹkan tí mò ń gbọ́, gbogbo nǹkan tí mò ń rí nípa ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́fà àti pàápàá jùlọ, kí lorúkọ ẹ̀ tí ń jẹ́, your brother tẹjọ́ ń tanra yín jẹ, tí kò yẹ pé ikún dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkún lẹ́yìn méjèèjì. Ìyẹn tọ́ṣọ̀, but it is well. Mo tún ti fi eléyìí sílẹ̀ fún ẹ. Mo ti gbọ́ ọ̀rọ̀ yìí láti ibi ijọ́ mẹ́ta. Ṣé kí n bẹ́ẹ̀ sọ, ṣé kí n má bẹ́ẹ̀ sọ? Lórí tí n bá lọ gbé jáde síta with all the list tó wà lọ́wọ́ mi, tí n bá lọ gbé jáde síta, á tún dàbẹ̀ ní pé bóyá kínní ó tún ti fẹ́ sílé Solomon. Gbogbo nǹkan tí gbogbo yín tó ní kálukú yín ṣe, kó ní kálukú tẹra mọ́. Ṣùgbọ́n ẹ rántí ohun tó gbẹ̀yìn ọmọ Élì, ẹ̀ ń fọlá jiyọ̀. Solomon, mo tún sọ fún ẹ, this time around, be extremely careful. Be extremely, extremely careful. Ọ̀gbàgbà fìrì gbàgbà tẹ̀yìn tí gbogbo yín tẹ̀ ń ṣe yìí kò dá o. Tẹ̀rù pé máa máa pààyàn lẹ́kún jáde, tẹ̀rù pé bóyá owó iṣẹ́ bàbá yín tí bàbá yín ṣe sílẹ̀ ni. Wọ́n ní ohun tí a bá jìyà fún, ṣé kí lè tọ́jú ohun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apá lára ìgúnpá níye kan. Ṣèbí wọ́n dẹ̀ ti ní investment lóríṣiríṣi tó yẹ kó máa live comfortable on. Kí ló dé tó tún wá jẹ́ pé o tún dribble àwọn èèyàn, ò ń dribble àwọn èèyàn, ò ń gbé wọn sí ìsìkọ́mì? Àwọn èèyàn 24 ló gba ₦250,000 lọ́wọ́ wọn. Mo tún ṣe léyìí fún ẹ, mo tún message ẹ léléyìí o. Mo tún message ẹ lélẹ̀ kó tún gbọ́, kó tún má sọ kankan as usual. It's all well and good. By the way, ikú tó ń lọ nínú ìdílé Ọ̀ṣọ́fà, Ọlọ́run á bá yín palẹ̀ mọ́ ẹ̀, kóníkálùkù yín lọ ṣọ́ra. Ẹ tó bá sì ń rí tiẹ̀ rí, kó máa rí o, kẹ máa rí sórí ara yín káàkiri o. Àná ọmọ Comfort yẹn ló kàn ṣe mí, but it is well. May Jehovah soothe her pains. Hallelujah. Olúwatóyìn Ọbátúlá Darlington ló ń sọ̀rọ̀ from Central European Time, 4:25 a.m. Shalom.
Hallelujah. I give glory to Jehovah Almighty for tonight. I don't feel like doing what I planned for. Torí I'm so, so heavy. Yeah. Mi ò dẹ̀ gbọ́dọ̀ fi bí inú ṣe ń bí mi yìí kí n máa fi sọ̀rọ̀.
Ahọ́n mi ń gbóná, ó dẹ̀ wúwo. Tí n bá dẹ̀ ní kí n máa fi ìbínú sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé bóyá mo kàn ń déédéé wá sórí program, mo kàn ń déédéé wá sọ̀rọ̀, mo ń bá àwọn aráabí yìí sọ̀rọ̀ lẹ́yìn ilẹ̀kùn, wọn kì í dá mi lóhùn. Tọ́ṣọ yẹn tiẹ̀ láì pé kó pé kó máa báǹgì fóònù, kó máa cut ẹ̀ off, ó máa fi yẹn ṣe fàájì lójú àwọn ẹ̀ láwọn níbi tó bá wà. Èmi Ọmọ́tádé ṣe lẹ́yìn rò pé yín lè fi ṣe yẹ̀yẹ́. Irọ́ o, kàkà kí ilẹ̀ kú, ilẹ̀ máa wulẹ̀ ṣá ni. Mo ti wá jáde fún gbogbo yín tán. I'm not going to sweep anything again under the carpet. Bí mo bá ṣe ń rí ìgbà ni mo máa máa jáde. Ṣe rẹ̀ pé gbogbo nǹkan tí mò ń rí gbà ni mò ń gbé jáde ni gbogbo ẹ̀kọ́. Gbogbo nǹkan tí mò ń rí gbà nípa gbogbo yín, gbogbo ẹ̀kọ́ ni mò ń gbé jáde. Àtọkùnrin àtobìnrin yín, gbogbo ẹ̀kọ́ ni mò ń gbé jáde. I don't know why I just love you, this stupid children of SBJ. Bóyá torí pé bàbá yẹn dẹ̀ ni mo dẹ̀ rí ni mo dẹ̀ tí mo nígbàgbọ́ wípé tòótọ́ image SBJ ni wọ́n ń gbé wá fún mi láti máa wá fi bá mi sọ̀rọ̀, but màlẹ́kà ló ń gbé wọ̀, olùṣọ́ àgùntàn àkọ́kọ́ dẹ̀ ni Jesus Christ. But image ẹni tó lè lò wá, òun ló ń lò wá yẹn, kí ba lè mọ̀ pé inú ìjọ yìí la rán mi sí, kó ba lè yé mi pé inú ìjọ yìí la rán mi sí, pé mi ò mú àmúbọ́, mi ò ṣì mú. Torí nígbà àkọ́kọ́ ńgbà tí ẹ̀mí yẹn sọ pé kí n farasin, mo ṣe mọ́ ní kí n kúrò nínú ìjọ pátápátá ni. Àwọn kérúbù náà dẹ̀ tẹ́wọ́ gbà mí. Nígbà gbogbo nǹkan tí mo sọ nínú èyí sẹ̀lẹ̀ yìí náà lẹ ṣàkóbá tí mo fi dé, tí mo fi dọmọ tó lọ sínú kérúbù. Ṣùgbọ́n mo kẹ́gbẹ́, mo tún kọ́ ọgbọ́n kún ọgbọ́n bẹ̀ pé bó ṣe wà ní lìkì ló ṣe wà ní gbàǹjà. Odò ọba kún lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọba rán ni níṣẹ́, odò ọba kún níṣẹ́ ìránṣẹ́ mi nínú sẹ̀lẹ̀. Iṣẹ́ ọba kò ṣe má jẹ́, odò ọba dẹ̀ ní kò ṣe rọ́lù. Ẹ̀yin kan játijàti, rédèrèdè, rọ́dọ̀rọ̀dán. Ẹ bàbá yín lọ́lọ́run pè, nígbà tí Ọlọ́run pé bàbá yín kan, ṣọlọ́run pè yín ni. Idiot tọ́ṣọ yẹn, àbúrò mi Ọlátọ́ṣọ Matthew náà, ìpè ọjọ́ fàdìgbò lò, ìpè ọjọ́ fàdìgbò lò, ẹ̀yà àjà alájà àlípè ìpè ọjọ́ fà ìṣe bí wọ́n ló ń lò pé ọ̀ṣọ́fà. Ìtorí ẹ̀ ló lè ṣe lọ sórí bojì ẹ̀ lójoojúmọ́ tó lọ dà láàmú pé kó gbágbára wẹ̀, ọmọ àlè játijàti. Bàbá yẹn ń regret wípé kí lòun gboyún ẹ̀ sí lọ́wọ́ yẹ. He loves you so much. He was willing to fún ẹ ju nǹkan tó ti tó fún ẹ lọ. He imparted some things in you when you were a baby, but gbogbo ẹ ló ti bàjẹ́. Gbogbo ẹ ló ti bàjẹ́. Gbogbo ẹnu ni mo fi sọ bẹ́ẹ̀ ni. Ó jẹ́ nǹkan kan mọ́ nínú ẹ̀mí àti nínú ara. Kòròfo ni ẹ́. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé òun sátágbà sílẹ̀ àkiri wọlé babaláwo, wọlé oníṣègùn. Ẹ wá ń pariwo. Ẹ lè lé Augustine. Ah, Olúwa o. Ẹ lè lé Augustine. Nítorí kíni? Ẹni tó mọ̀wé ló mọ̀wé. Àṣírí yẹn pọ̀. Àṣírí kàǹkà. Àṣírí kàbìtì. Kí ni time wí? Ṣé kí n cut ẹ off?
One hour. Ẹ jẹ́ kí n cut ẹ off. Máa padà wá ṣètò ti Augustine yẹn. I'm so blessed tonight. Ohun tí ẹ ò mọ̀ nípa mi àti díẹ̀ nínú àwọn ọmọ Ọ̀ṣọ́fà, mo ti rí ọmọ Ọ̀ṣọ́fà, mi ò ní dárúkọ, tó ní ìwọ fúnra ara ìwọ tó jẹ́ bàbá lé wọn. Bẹ́ẹ̀ ni, you are 76, congratulations. Èló ló ń fún àwọn ọmọ yẹn lówó oúnjẹ? Èló ló ń fún wọn as pocket money ní gbogbo owó tó ń wọnú ilé? Nǹkan tí Esabod tó ṣe fojú ọlá ẹ̀ gbolẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, bàbá Friday Emmanuel, ẹ̀yin ni mo ń lo ìwọ fún, torí pé kí ni ẹ ti yẹ̀yẹ́ náà tú ara yín. Irọ́ burúkú, irọ́ ti balẹ̀ ayé yín jẹ́, irọ́ ti balẹ̀ ayé yín jẹ́. Inú yín ti pòpọ̀. With due respect, sir, inú yín pò, inú yín bu gan ni o. Your eminence, inú yín bu gan ni, ẹ̀rọ òrùn sá o. Ayé yín ti pòkú, ayé yín ti làbàskẹ́ṣì o. Àmọ́ bí iná ayé yín ti làbàdànù. Ẹ pẹ̀lẹ́ kú ti yín. Ayé yín ti bẹ́ túwẹ́. My uncle, my uncle, my uncle Friday. Nígbà tó jẹ́ pé iṣẹ́ burúkú yìí náà ni wọ́n ní kẹ́ ẹ fọwọ́ pọyàn, kẹ́ ẹ Celine Celine tàbí ẹ̀fẹ̀, ma chérie Coco, je t'embrasse, Celine Celine olóbò promo, ìyàwó wa olóbò promo. Celine Celine, ìyàwó Emmanuel Friday, olóbò promo, olóbò kárí ilé. Ó bá ti gbọ́yàn àrùdí lọ bá bàbá ní bàbá fọwọ́ pa fùrọ̀ kó fọwọ́ pọyàn, àwọn kinní wọn máa gbá sí fún látẹ̀yìn. Bàbá kíni kíni bàbá kúkú rí kí lọmọdé mọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ ìdílé Ọ̀ṣọ́fà, ẹ̀ mọ̀ bó ṣe rí. Ọ̀rọ̀ ìdílé Ọ̀ṣọ́fà ó dàbí arọ tó fẹ́ mú afọ́jú kọjá títì. Á wàhálà máa ṣẹlẹ̀, tirẹ́là ń bọ̀. Ọlọ́wọ́ ọba o, àwọn àbúrò yìí obìnrin tó yẹ kẹ́ ẹ tọ́jú kọ́ yé ṣe promo mọ́ níwájú inú ilé bàbá yín bẹ̀ náà ti gùn wọ́n mọ́ lórí staircase náà ti rún wọn mọ́ ní gbogbo àwọn sisi tọ́yọ̀ wọn ṣe tanditandi, gbogbo wọn pátápátá, gbogbo yín pátá, gbogbo àwọn ọmọ Ọ̀ṣọ́fà, kò sí ìtọ́jú orúkọ ọkọ nínú wọn o. Ìyẹn ìkan tó jẹ̀jà lórúkọ ọkọ lò, òun náà tún ti múlé ayé ẹ̀ náà ti fẹ́ sọ di empty tán yẹn. Comfort àbúrò mi, God bless you. Ọlọ́wọ́ bá mi yọ ẹ́ nínú ìgbèkùn ayé táwọn ẹbí kó ẹ sí yìí. Ó jẹ́ yàrá rìn síwájú, kúrò ní Kétu o, kúrò ní Kétu o, má sùn mọ́ bẹ́ẹ̀ o, kúrò lọ́dọ̀ àwọn ọmọ bàbá ẹ o, kúrò lọ́dọ̀ àwọn ọmọ bàbá ẹ kó tó fi gbogbo nǹkan tó ní kó tó fi dájọ́ tán. Wọ́n ń re sórí ẹni ẹ ó mà ṣe o. Owó òdà wàá mọ̀dúrà gbà ẹ òdẹ mọ́lé wọ̀ bọ́ ṣé wọ́n ṣe ń wọlé kiri. Wọ́n ti mọ́kọ ẹ, ó ti lulẹ̀. Wọ́n ti mọ́mọ́ ẹ kan, ó ti lulẹ̀. Mọ́ ẹ kan tún mú mi mọ́ ẹ lára ọmọ gbére. Ọmọ tètè ya ẹ mọ́ ẹ kan gbé nǹkan burúkú sí ẹ lára mọ́ o. Ò ní sórí burúkú o, ò ní yàgàn alẹ́ o, torí bọ́ ṣe mú un lọ yẹn lọ́jọ́ kan yìí tó dọ́ṣọ̀ dáadáa nínú ọ̀hún. Uncle Friday Friday, ẹ pẹ̀lẹ́ kú ti yín. Àwọn ọmọ tó dàgbà tó yẹn tẹ́ ń fún ní 20,000, owó kí ni? Ṣòwò sanitary towel ni àbí owó ní mísíkì ibi irun tẹ̀dùn ẹ̀rí pé mi náà ṣoge. Ọmọ tó ọkú mi Friday kan ló fún mi lówó ní mísíkì o. Èmi ra mi ní mísíkì tèmi, mo rà fúnra mi ní.
Wọ́n fira wọn dájọ́ ní nínú ilé Ọ̀ṣọ́fà. Àwọn ọmọ yìí, wọ́n fira wọn dájọ́ ni. Wọ́n ń re sórí ara wọn ni. Wọ́n re sórí. Ṣé rí ọ̀rọ̀ Augustine? Mò ń bọ̀ wá, mi ò tí ì dé. Wọ́n lè lé. Àṣírí pọ̀. Màá tú kàsà ọ̀rọ̀ sílẹ̀. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé ẹ̀yin ò mọ̀ pé èmi mọ̀ pé ẹ̀yin ò mọ̀ pé èmi mọ̀ ohun tí ẹ̀yin ò mọ̀ pé èmi mọ̀? Àyà! Ohun yẹn nìyẹn. Inú mi dùn, ayọ̀ mi kún nígbà tó ní kí n ká lọ sílé Olúwa láì mọ̀ pé yìí àárín ẹ̀yìn ẹranko ilé ọmọ àlọ́ wà. Mr. Friday, Mr. Kí lorúkọ yìí tí ẹ ti jẹ́ jàre pàápàá, Emmanuel Friday, God is with you. God ò sí pẹ̀lú yìí o, ọkùn mi, ọkùn Jímọ̀, God ò sí pẹ̀lú yìí. Àrà tẹ̀ dánwò ní mẹ́kan gbogbo ẹ̀ rèé. Ẹ lélẹ̀, ẹ lélẹ̀, ẹ máa sanwó ẹ̀kú ni. Ọmọ Ọgọ́sì, máa jayé ọlọ́ba lọ, máa gbowó lọ lọ́wọ́ wọn torí àṣírí pọ̀. Nǹkan tó wà ń bẹ̀ kí pọ́pọ́. Ìyàwó Ọgọ́sì, ìwọ ló kàn gọ̀ jù. Ìwọ àtọkọ ẹ̀ bá kàn máa ká kòkó lóṣooṣù ni láì gbé láì fà. Ṣénú Ọgọ́sì sì rí rondo bíi kí náà ti pè bíi oyún mùsù? Iṣẹ́ ló máa ṣe dùgbẹ́dùgbẹ́ bíi tẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ tó lóyún ọdún kan. Ṣe àkóyún ẹlẹ́dẹ̀ máa ń kọjá ọdún kan kó tó bí? Ọ̀dẹ̀ níyàwó, ọ̀dẹ̀ níyàwó Ọ̀gọ́sì. Ìbá má ti jáde, ìbá má ti bẹ̀rẹ̀ sí ní yí sítórì padà. Ọgọ́sì, ìṣe ni kò kí wọ́n pa síbẹ̀ ni ọmọ kó máa jayé ọlọ́ba lọ, máa jayé ọlọ́ba àjẹpẹ́, owó alápínní àjẹpẹ́, owó ẹ kí lorúkọ ẹ ti jẹ́, Fàdèyí olóró àjẹpẹ́. Alápínní òòṣà, máa jayé ẹ lọ. Ọmọ tó bá sọ pé kí ni wàá ní tó bá bẹ́ spíkà, wọ́n lè pa ẹ́ torí ẹ ti jọ múlẹ̀ débẹ̀. Wọ́n lè pa ẹ́, máa fi wọ́n pawó lọ, máa fi wọ́n kákòkò lọ. Ọmọ tó yẹ pé mi ní ẹni màá ní kó yá ṣe kó ṣe visa fún mi pé mi náà fẹ́ travel, mo fẹ́ lọ lọ ọdún kan níbì kan, wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa sanwó oṣù fún ẹ lọ. Wọ́n bèrè jet lọ́wọ́ wọn, àwọn tó ń gun jet wọn ò dájú ẹ lọ́wọ́ ọ̀dẹ̀ lórí mẹ́fà. Èèyàn mi Ọgọ́sì ẹ, mo tún kọ́ ẹ lágbọ́n kan nìyẹn ní kàn ṣe kí ni ní kàn ra jet fún ẹ àbí. Àṣírí yẹn pọ̀ ní mẹ́kan, àṣírí ó kí pọ́pọ́ bí ìsàlẹ̀ jollof rice. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pàdé mi lórí ètò lọ́jọ́ Fridays. Mo ti yà sọ́tọ̀, mo ti yà sí mímọ́. A máa máa ṣe Friday jollof rice, oríṣiríṣi nǹkan la máa sọ ń bẹ̀. A máa rẹ́rìn-ín àríntàkìtì ni. Ẹ̀yin kan lásán, ìkejì ajá yìí, ẹ̀yin pera yín lọ́mọ Ọ̀ṣọ́fà. Nonsense. Ẹ jọ̀ọ́, program tí mo fẹ́ ṣe, mo padà bọ̀ lórí ẹ̀. Ṣé ó ti yé yín? A máa wá sọ̀rọ̀. Inú mi ti rọ̀. Ẹ̀rí pé inú mi ti rọ̀, mo ti dọ̀wẹ̀kẹ̀. Ah. Ayé ìgbẹ̀yà ayé yín máa le, ó máa le ju ti Sọ́ọ̀lù lọ. Bẹ́ẹ̀ ni. Ṣe mọ̀ pé yẹn ó di abókù sọ̀rọ̀ nígbà tẹ́mi Ọlọ́run fi sílẹ̀. Àbúrò mi Solomon, òun náà yá gbé tiẹ̀ náà jáde, òun náà ṣe kí òun náà fakọ sí, òun náà fẹ́ fi sí sí, òun náà lọ́wọ́ sókè, wá múra, wá rọ́fù lọ ẹ̀, irun ẹ̀ wá dàbí tiẹ̀ tó jẹ́ tó ṣẹ̀ parí iṣẹ́ sí lára tán. Ó ní jòríyá híhù, jòríyá híhù, jòríyá híhù, Olúwa ni ọba ńlá, Jésù Kristi. Àbúrò mi náà tún ti mú kan sílẹ̀, jòríyá híhù ni. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn wèrè tó wà bẹ́ẹ̀. Ẹ ti làbà ẹ bẹ́ẹ̀bì, ayé yìí ti skendo.
Ẹ jọ̀ọ́, ẹ má kó bá láìsí mi jàre. Ẹ̀yin tẹ̀mí tẹ́ wà lórí kíní, ẹ jẹ́ kí n rọra. Àmọ́ mi ẹ ti miss yé, ẹ bá wá wo ibi tí mo ti ó plenty jọ ní jàre. Ìyá bàbá mi Elijah Sunday, ẹ ò ti change, ṣèbí wọ́n lọ lọ change kíní ẹ̀ sìn. God bless you. Ó plentiful, ó kún níbi tó wà. Èmi lẹ́yìn fẹ́ fi wọnú. Máa lọ wá gbogbo àwọn voice message tó kù. Máa ṣe kíni? Mo mọ̀ pé gbogbo yín máa súré lọ́sẹ̀, máa súré kàbàkàbà, ẹ máa lọ máa clean up kíni. Bẹ́ẹ̀ bá clean up bẹ̀ṣẹ̀, máa clean tó wà ní ọpọlọ mi. Irọ́ àlàyé tó jájá bá láì inú ẹ̀ ló máa gbé. Ìyẹn ajá mi ló bí ajá mi àbí ẹyẹ bàgẹ́ bàgẹ́ bàgẹ́. Èmi tí wọ́n bímọ tó bí pẹ̀lú ẹyẹ, èrò pé ẹyẹ yẹn lè kú ni. Ó dàgbà sí ni. Ọ̀rọ̀ gidi gan, ọ̀rọ̀ gbẹ́nu ọmọ ènìyàn fún máa bá yín wọ. Mo ti rẹ́rìn, mo ti rówó, mo ti rọ́wọ́, mo ti rẹ́mi gígùn àtàlàáfíà. Ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ wá síbí láṣálẹ́ yìí fún ìtura àti ìfọkànbalẹ̀ àti ìdàgbàsókè Ísírẹ́lì, gbogbo ohun tẹ́ ti ń lé tẹ́ bá apá yín àkàṣọ àdélébáre àrìnàkórè àkòyà ibi, ẹ ní báwọn fara gbàrúwẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ́ ń lọ́jọ́ oyè, oyè yìí ò ní ìtumọ̀. Ẹ yé wèsì owó yín dànù, ẹ yé wèsì owó yín dànù. Wọ́n ní káwọn kan ẹ̀yìn NPIC ọlọ́wọ́ ọba, inú mi ti tutù, inú mi ti tutù, inú mi ti tutù. Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà. Ẹ̀yin tẹ́ wá sí ojú fọ́nrán yìí nítorí ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, nítorí láti gbọ́ òtítọ́ ọ̀rọ̀. Bíbélì ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira. Òmìnira kó wọnú ilé ayé yín lọ, ìfọkànbalẹ̀ kó wọnú ilé ayé yín lọ. Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà lẹ́ni tó bá ro tèmi síre ni o. Ìwúre yìí wá pẹ̀lú condition, pẹ̀lú condition. Ẹni tó bá wá síbi tó bá ro tèmi níre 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 ní ti ní tatare. Bẹ́ẹ̀ ni ìrún atare kan kì í di tiẹ̀ láàbọ̀. Ẹ ti rí atare rí tó jẹ́ pé wọ́n máa yín sínú kinní, wọ́n máa sọ pé kinní no, ó díndín ni. Ṣùgbọ́n ẹni tó bá ti sọ̀rọ̀ mi láburú lẹ́yìn, tó bá wá ṣojú ayé ń bí, wàá máa lé ní òní bá wàá fà á, kò ní tó. Àṣẹ ọ̀rọ̀ lẹ́nu mi, àṣẹ irúnmọlẹ̀, àṣẹ elédùn ọmọ àrè. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àbúrò lẹ́yìn mi, tẹ́ jẹ́ ọmọ fún mi, àwọn òbí yín wọ́n á rí yín tọ́, wọ́n á rí yín wò. Ẹ ṣeun rere fáwọn òbí yín, ẹ wúlò fáwọn òbí yín, àwọn òbí yín á jẹun yín, oúnjẹ yín kò wá ní kò ní gbóná mọ́ wọn lẹ́nu, kò ní ká wọn léyín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá fún mi, ẹ jẹ́ ìyá fún mi kalẹ̀. Ọjà abiyamọ tẹ́ fi ń pọ̀n mí kò ní tú lójijì, ẹsẹ̀ tèmi náà ò ní wọlẹ̀, ẹ ní jẹ̀bi lórí ọ̀rọ̀ mi. Ẹ̀yin tẹ́ jẹ́ bàbá fún mi, á máa tù, á máa bà fún yín. Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà. Ojú owó kì í pọ́n dàda dàda àwúrú. Ohun tẹ́ ẹ máa fi máa ṣètọ́jú gbogbo àwọn àbúrò mi àtẹ̀gbọ́n mi lẹ́yìn bàbá gidi ni o, kò ní wọ́n yín láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá wá síbí, tẹ́ bá lè jẹ́ ká wá gbọ́ nǹkan tó fẹ́ sọ, tẹ́ lè lọ fi sọ̀rọ̀ burúkú lẹ́yìn, wọn ò ní sọ tẹni, wọn ò ní sọ tiẹ̀ síre. EMF, ṣọ́ra ẹ̀.
Kẹ́rí ọ̀gbàgbà fìgbàgbà tẹ́ ń ṣe, ó ti tó. Olè tẹ́ ń jà kiri, tẹ́ ń ja àwọn èèyàn kiri, all in the name of kíni? Oyè tó kúkú ń gbà ọ̀hún kò ní túmọ̀. Sẹ̀lẹ̀ wọn l'Amẹ́ríkà ń bẹ̀ yẹn, wọn mọ nǹkan tẹ̀lé ò lẹ́sẹ̀ ńlẹ̀ ń bẹ̀, ó kàn pọ̀ ní gọ́ọ̀mẹ̀ntì recognize ẹ̀. Ṣé o wá rí ìwọ Benjamin, mo fẹ́ kó jáde fún mi tán o, torí oúnjẹ tí mo gbé sínú fìríìjì o gbọ́dọ̀ jẹ lórí gbogbo nǹkan tí mo sọ láṣálẹ́ yìí, o gbọ́dọ̀ jáde o, torí sọ ọ̀rọ̀ ń gbọ̀n mi lórí ọ̀rọ̀ ẹ, iṣu ọ̀rọ̀ ń gbọ̀n mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà tẹ́ ń sọ pé ẹ EMF, ẹ pásítọ̀ èèyàn gidi, èèyàn lásán ìkejì ajá ni daddy wa, èèyàn lásán ìkejì ajá ni daddy wa in the Lord. Daddy wa iná agbádá ìgúnnukó ẹ lágbádá tí wọ́n rán fún wọn nígbà tó ń ṣe kí náà ṣe láàsì. Ẹ mọ èèyàn tó kú mọ́ wọn lórí ní mẹ̀kọ́ ọdún yìí. Ẹ wo, mo rẹ́rìn rẹ́rìn, mo ti yó. Ẹ tó bá wáre fún mi á rèrè. Ẹ tó bá lóun fẹ́ wá síbí, ó fẹ́ wá window shopping láti lọ wá nǹkan tó máa sọ, tó bá kúrò bíbá ẹ̀, tó bá lọ gbé ọ̀rọ̀ mi kalẹ̀ ní aburú, ire òkun ẹ mọ́. Àṣẹ ni, àṣẹ tèdùmàrè. Kentucky oil anointment ọdún yìí máa ga jù. Wọ́n ní ẹ̀ka lọ Jerusalem o, 3 million. Pẹ̀lú bí Nàìjíríà ṣe rí, àwọn wèrè kan kúkú kó jáde 3 million. Ṣe bọ́ sọ pé mo ń bọ̀ lórí ètò yẹn, torí wọ́n sọ pé ìmẹ̀kọ ní Jerusalem yín, ẹ̀dẹ̀ ti lọ lé síbẹ̀ lọ́dún yìí. Odò bí kí ló ti pè, omi àpáta, ṣèbí bẹ́ẹ̀ ni River Jordan ti ṣẹlẹ̀. Kí lẹ tún fẹ́ lọ ṣe ní River Jordan ní tẹ́ tún máa sọ 3 million? Ẹ̀yin wèrè, ẹ tètè kó 3 million fún àwọn ọ̀gbágbá fúnni gbàgbà, àwọn experts in knowledge jíjà. Wọ́n fẹ́ fowó àbúṣàbù lálejò from 2 million something ní last year, wọ́n gbé sí 3 million plus lọ́dún yìí. Wọ́n wá sọ pé bàbá yín His Eminence mo bí yìí ná, wọ́n náà fún àyín 100 kan àbẹ́yìí mélòó náà sọ pé fún yín ní rebate. Ayé yìí ti bàjẹ́, ẹ tètè lọ forúkọ sílẹ̀. Ẹ̀yin òṣìṣkò, ẹ̀yin tọpọlọ yìí ti dọ̀. Tẹ́ ẹ bá fẹ́ lọ sí Jerusalem, ẹ Google Jerusalem, ẹ lọ báwọn ènìyàn gidi ṣe, tẹ́ ẹ máa ṣiṣẹ́ Olúwa, tẹ́ ẹ máa ṣe àwọn tó ń lọ báwọn ṣe gbogbo ibi tí wọ́n ń lọ ni wọ́n ṣe kiri náà ya fídíò. A wí fún wọn, wọ́n ní ká bá wọn sọ o, àwọn ọmọ nǹkan táwọn ń ṣe o, ìyẹn gbẹgẹdẹ ẹ ti ẹ̀ dúró náà. Ẹ̀yin MPIC àbí kí ni, member of pastor in council, wọ́n ní kẹ́ ẹ wá ṣe renewal o, ẹ tètè lọ kówó sílẹ̀ kó tó di pọ́ngbọ̀n bàbá yín jáde. Ẹ wo ẹni tó bá yín ṣoògùn, òun lẹ ti lé yẹn. Ẹni tó bá yín gbé wá ní gbígbóná ní gbígbóná lọ́dọọdún tó fi ń sún ìgbẹ́jọ́ síwájú, ẹ̀yin member of pastor in council, wọ́n lóye yìí ti dín pé tó wá sanwó mi. Oyè òṣì, oyè ìyà, oyè tí wọn mọ̀ ní tí láàrin títì inú chọ́ọ̀chì yìí yẹn nìkan náà ni ẹlòmíì gan mọ̀ kébì kan tó mọ̀ mí nìní ẹ̀ ò pẹ́ nǹkan tó já sí wọn ní MPIC kí n tó mọ̀ tún mọ̀ ẹ̀ ó pẹ́. Ọlọ́run ọba o, ẹjọ́ ẹjọ́ ẹ lọ gba sábìtìké. Ẹ̀yin tí kí ló ti pè, kí lórúkọ school wọn tí wọ́n lọ níbi tí wọ́n gbọ́n dé, ẹ̀yin òkú gbé ẹ̀yà tó kú má kú amọ̀nàrún mọ́, ẹ̀yin òpónú afọ́fún gbé múnú ṣẹlẹ̀.
Gbogbo owó tẹ lọ dá níbẹ̀ kan lọ́dún yìí, pásítọ̀ ti lọ fi ṣe business pẹ̀lú bá mi. Ogbó àtọ̀ ẹ̀ jàre, ogbó àtọ̀ ẹ̀, ogbó àtọ̀ ẹ̀ onímẹ̀kan fúnra rẹ̀ ìkíra fún ẹ bàbá mi. Ó ti lọ fi ṣe business. Wọ́n ní wọ́n ti lọ ra 1,000 prepaid kẹ́kínní, àwọn tún máa cut, wọ́n máa cut, wọ́n máa cut lápá abẹ́yẹ. Owó tẹ̀dẹ̀dà náà ni ẹ. Ọlọ́run jẹ́ ká tó gọ̀ kó gbọ́n. Ọlọ́wọ́ bá tó bá wẹ́ni tó gọ̀, ọmọ ṣẹlẹ̀ ni ẹ̀yin la gọ̀ bí yìí. Your Eminence, ẹ̀yin tún gbóná, ẹ ti ẹ̀ tètè yá dábòlẹ̀ ẹ ní 3 million owó kiribo náà lọ ná. Nínú ìyẹn kí n lọ wá orúkọ ibi tí wọ́n lọ yẹ ká fi yẹ ká ṣètò. Ọlọ́wọ́ ọba, ká fi yẹ ká ṣètò lẹ̀. Jordan àti ibo ni wọ́n lọ? Sùúrùlérè kan ní àbí Májídò? Wọ́n ní kẹwàá sọ 3 million, three point something million, níbi tẹ́lómi ò ti rí síbí ìrẹsì méjì sí fọmọ ẹnu lé. Ẹ̀yin wèrè, ẹ̀yin tí ya JP láti fi sẹ́yìn orúkọ yín tó ń jẹ́, ó yá, ẹ tètè. Ọlọ́wọ́ bá ó máa ṣe o. This is so wonderful. Inú tó bí mi tiẹ̀ ti lọ sílẹ̀ jàre, inú tó bí mi ti lọ sílẹ̀. Kí lẹ jẹ́ kí n lọ wá orúkọ ẹgbẹ́ bá ń korúkọ ibi tí wọ́n ń lọ yẹn jáde. Ẹ ṣàánú mi, ẹ̀yin PA, gbogbo yín kọ̀ wá ń bẹ̀ ni, gbogbo yín kọ̀ wá bẹ̀ ni. Ẹ bá mi kọ ibi tí wọ́n ń lọ, ibi tó ń lọ, ẹ bá mi kọ jáde. Ẹ bá mi kọ orúkọ ibi tí wọ́n lọ jáde. Ṣé Jerusalem ní àbí ẹ no, not Jerusalem. Àwọn tiẹ̀ tún wá wọn sọ pé Jerusalem làwọn lọ tààrà, wọ́n láwọn lọ sí, mo ṣá mọ̀ pé Jordan wà ń bẹ̀. Wọ́n fẹ́ lọ rìn yín bọnú omi Jọ́dánì kíjẹ́ kádàbà kádà àdàbà mímọ́ sọ̀kalẹ̀ wá o, ẹ̀mí mímọ́ gbé mi wá o, àdàbà o. Ó yá, àdàbà Jésù á bà lé yín lórí. Ẹ̀yin táyé yín ti bàjẹ́, ẹ̀yin tó yẹ pé olè níyín, fraudster níyín, àmú Jordan and Israel á dáa fún yín jàre. Ìyá mi kò ní dànù, ó máa dáa fún yín ní ogbó àtọ̀ yín kọrin kése. Ẹ fọwọ́ pawọ́, ẹ fẹ́rẹ̀ igi jóbi. Ó ní kẹ́ wá lọ sí Jordan and Israel ní 3.5, three point something million. Pẹ̀lú bí Nàìjíríà ṣe rí, mo mọ̀ pé yìí kan akówó yẹn sílẹ̀ torí ẹ fẹ́ kán rí i pé ẹ bá pásítọ̀ rìn. Fáìtọ̀ fáìtọ̀ wọn ẹ tí ì mọ mẹ̀mẹ̀ ṣíọ́, ẹ tí ì mọ nothing. 3.2 million, ah, owó rẹ̀ sì náà ni. Ìyẹn ò ní kọ́ máa ṣe ṣèbí ara àwọn olùṣọ́ tí wọ́n train tó lọ sí seminary wọn kọ́ ló mọ́mọ́ ọlọ́mọ ló mú lọ sí odò tó lọ wẹ̀ fún tọ́mọ kú mọ́ lọ́wọ́ sínú omi yẹn. After 3 days lọ́mọ lọ́lọ́dọ̀ sọmọ nù fún wọn pé òun ò kì í jẹ̀jẹ̀ kú jẹ. Kò sí ẹni tó máa kú sínú omi, ó máa jáde ni, wọn kì í jẹ̀jẹ̀ kú jẹ. Bẹ́ẹ̀ ni, omi làbùwẹ̀, omi làbù mu, omi làbù ṣeun rere. Àwa náà rè. Odidi 2.3, odidi 3.2 million. Tó bá mú 1 million lásán, tó bá kó fún ìyàwó ẹ̀, tó ní kó lọ fi gbé small scale business sílẹ̀, wo ó máa jó àsọ̀tò fún ẹ lálẹ́ ẹjọ́ yẹn, á ṣe ọbẹ̀ ẹja tútù tí wàá jẹ́, tí wàá gbádùn ẹ̀mí ẹ̀. Ẹ máa lọ yáwó oyè tọ́lọ́hun ò lọ́wọ́ sí, tọ́lọ́hun ò mọ̀. Nígbà tẹ́ bá lọ, tẹ́ bá dé nàgbà náà, lórí burúkú ṣe máa pẹ̀lú yín. Nítorí kíni? The anointment upon your head is of evil. The anointment upon your head is not spiritual. It's from the pit of hell. Gbogbo ẹnu ni mo fi sọ. Ọlọ́run kì í sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ wo iye ọdún tí mo ti sọ pé kẹ́ ẹ yé gba àwọn àmì òròfó tẹ́ ẹ gbà kiri. Ẹ tí ì rí nǹkan kan.
Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ẹ jọ sanwó igbára ire ọkàn tó more Olúwa, mo fẹ́ lọ ṣe é kánná mi láàrin ọ̀sẹ̀ o. Ọmọ tó ta là wa. Àwa máa ń ní tiwa síwájú Jésù, kò dìgbà tá a bá ṣọ́ gbogbo ẹ̀ mójú, tá a bá gbà kẹ̀tẹ̀ sórí, kò dìgbà yẹn. Ẹni tó bá ń de, tó bá ti bá spirit yẹn mu, continue. But it's better for you to listen to what the Spirit of Jehovah Almighty is saying to the church. Gbogbo àwọn agbádá òṣì tí gbogbo ìtẹ́ lọ́ra tẹ́ ń ṣe balùbalù nínú ẹ̀yẹn, ìjọ tó ti kọ́kọ́ wọ agbádá yẹn, látijọ́ tó ti wọ̀ ọ́, ìyípadà wo ló bá, rere wo ló bá sínú ilé ayé ẹ̀? Already ọwọ́ tí wọ́n fi gbélé ẹ lórí, tó fi tàmì òróró ẹ̀ sí ọ lórí, ọwọ́ ẹgbẹ̀jì ni. Ṣe é mọ kí lorúkọ máàlù tó máa ń pe ajọ́ nínú fíìmù yìí? Ọwọ́ ajọ́, ọwọ́ ajọ́ ni. Ajọ́ ló bá wọn ṣe òróró. Ajọ́ ló gbòòrò tí wọ́n ń dà lé yìí lórí, ló gbé dání for years and years. Yẹ̀yẹ́ yìí wo ló ń dùn? Ẹ jẹ́ kí rọra máa fẹ́ rí mi dárọ̀ ọ̀rọ̀ sílẹ̀ o. Ẹ jẹ́ kí rọra. Uncle Friday, Uncle Friday, ṣe lọ́rọ̀ tó wà lẹ̀ Yabuké máa nárọ́ pa ni o. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó wà lẹ̀ Yabuké máa nárọ́ pa ni. Ẹ̀yin ò ní gbọ́, èmi ò ní gbà. Ọwọ́ àbíjà wàrà bí ẹkùn, ó ti lọ dáa fẹ́ nìyí. Bẹ́ẹ̀bì, ó ti lọ dáa fún ẹ jù. Ọwọ́ àbíjà wàrà bí ẹkùn, òun ni wọ́n ń gbélé yín lórí. Àjọ ló gbé òróró dání. Tàlàjọ́ àjọ is Augustine. Ògbójú ọdẹ nínú gbóòórùn mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ wá nǹkan jẹ. Mo ṣe ẹ̀rọ ẹ̀fọ́ kan, gbogbo nǹkan ni mo kó sínú ẹ̀. Mo fẹ́ lọ bàjá nínú kíṣìn mi. Ọfún mi ń dà tòótò. Inú mi tó ru gàlè yẹn, ó ti wálẹ̀, ó ti wálẹ̀, ó ti wálẹ̀. Ẹ jẹ́ lọ bẹ́ẹ̀ fọ yẹn fà. Gbogbo nǹkan lọ́lọ́run bá mi kó sínú ẹ̀. Mo fẹ́ lọ ṣe inú mi lóge. Mi tiẹ̀ wá mọ̀ nǹkan tí rice ni máa fi jẹ́, ìyẹn ló máa da. Ẹ máa sue mi. Ah, tẹ́ bá ti lè gbómi lọ sílé ẹjọ́, ó yá. Over this your ex. You are still in love with this your ex. Okay, you better be careful. I love you, you your ex lọ. Olódùmarè o. Nǹkan ń lọ nínú ṣẹlẹ̀, nǹkan kan ju gbogbo ẹ̀ lọ. Ẹnikẹ́ni nínú yín, nínú ẹ̀yin ọmọ ìdílé Ọ̀ṣọ́fà, tó bá tún wá ṣe kíni, tó bá tún wá sórí kíní mi láti wá kọ̀kọ́ kúkọ sórí program mi, wọ́n á wá ẹ̀wọ̀n ní rí ẹ láàrin ayé. From 2.7 million, ọba yín gbé sí 3.5 million. Kò pọ̀ jù náà, iye tó fi kún yẹn ò pọ̀ jù. Ẹ lọ tètè lọ wá. Wọ́n tẹ̀ tó ti bá yín ṣe another poster síta. Àwọn ayé ti para o. Àwọn ayé ti para gidi, wọ́n ti bá yín sọ. Wọ́n ní tẹ́ bá fẹ́ wá láti Nàìjíríà, èyà tó bá dẹ̀ pé diaspora lẹ wà, ẹ̀yin tí diaspora yẹn ni màá fẹ́, torí bàbá máa like currency. Ẹ̀yin ní kẹ́ ẹ sanwó fún ni. Ẹ sọ, ẹ fi pounds àbí euro àbí dọ́là, ẹ fi sanwó. So wọ́n gbà tó bá change ẹ̀, àwọn ọ̀rágàrògò wọ́n á tún cut nínú ẹ̀. Iṣẹ́ àrágàrògò ni wọ́n ṣe, ọ̀gbágbá fìrì gbàgbà, iṣẹ́ olè. Ẹ rí gbogbo àwọn tó wà ń bẹ̀. Adéníyì náà wà lára wọn. Ọ̀rẹ́ mi náà wà lára wọn o. Ọ̀rẹ́ mi tí mo like jù, tájọ́ máa ń kó fúnra wa gbàásgbòs. Adéníyì náà wà ń bẹ̀. Bàbá ebe tí bàbá yẹn ṣe dúró lọ́tọ̀ọ̀tọ̀ rẹ̀. Bàbá Adéníyì wà ń bẹ̀. Káyọ̀dé Àjàlá náà wà ń bẹ̀. Gabriel, ìyẹn ló wà ní jáde. Gabriel, Gabriel, máa bá ṣẹ̀rẹ̀ lọ. Mò ń bọ̀, fáìlì ti kàn ẹ́. Fáìlì kan Gabriel po ẹ pọ̀ tí fáìlì kan máa gbé jáde fún yín sí. I'm not messaging anybody. I'm not inboxing anybody anymore. I'm not cautioning anybody anymore. If you want to know what has prompted, what has brought out my anger tonight, go and listen to this program from the beginning.
Ẹ̀yin tẹ́ rò pé mo kàn déédéé jáde, mo kàn déédéé wá sọ̀rọ̀ ni. Kò sẹ́ni tí mi ò kì í bá sọ̀rọ̀ nínú wọn lẹ́yìn. Àgàgà tọ́ṣọ yẹn, ó máa ń kàn tí fóònù mọ́ mi létí ni. Mo dẹ̀ ń fẹjọ́ ẹ̀sùn àbúrò ẹ̀. Àwọn tóbìnrin wọn yẹn, ẹ jẹ́ kí n fi wọ́n sílẹ̀. Ṣòwárí wọ Gabriel Ọ̀ṣọ́fà. See you soon. See ya, catch ya. Wọ́n pọ̀ tó kó síbẹ̀. Ah, EMF ní ẹ̀sìn àǹtí ẹ̀. Ó lọ fún EMF bàjẹ́. Wọ́n máa ń bá mi jà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí bá sọ pé EMF bá ní, "No, it's my husband yo." Àfijọ́ tí husband lọ tẹ́. Ṣé wá rí company tó fẹ́ ta ticket fún wọn? Ẹ jẹ́ ń tú fún yín. Company tó fẹ́ ta ticket fún wọn tẹ́ máa fi lọ sí Jordan tó fi sọ di three point something yìí, ó wà in partnership pẹ̀lú Slanty àbí kí Slanty Fly. Tọ́ṣọ̀ ó wà in partnership pẹ̀lú wọn. Ṣé rí pé ẹ̀yin ọmọ ṣẹlẹ̀ ẹ lè gbọ́n mọ́ láéláé tí bèèlà máa fi fún nígbà tó bá ẹ mọ iye ẹ̀yin tẹ́ fẹ́ lọ, ẹjọ́ ẹ fún mi ní list kí lè bá ṣe calculation èrè tí àbúrò mi Ọlátọ̀ṣọ́ Matthew òdòdòdò a máa sọ̀rọ̀, a máa játọ̀, a máa fún tọ́. Ọmọ ò lè jọ bàbá ká a sọ̀rọ̀ ẹgbọ́ tì, a máa ráhùn ní ọ̀rọ̀, a máa la lọ́nà fún. Partner ni Tọ́ṣọ́ àti ẹni tó ní Slant Fly. Ẹ ṣáà máa wọ ìtọ́ máa fi dà yín sínú omi. Bó bá tẹ̀ jẹ́ pé inú omi ló dà yín sí, ẹlòmíì sì lè ráyè kó tó wá mọ̀ wẹ̀ kẹ́ ẹ pọnra yín. Ẹ ṣáà make sure pé safety kiná ti ń pè yín, jacket yín ó wà lọ́rùn yín, torí tí plane bá lọ fẹnu hagi, tó bá dà yín sínú odò, ẹ̀ sì dá. Ṣùgbọ́n tó wà lọ dà yín sínú wilderness, kìnìún ló ń jẹjẹ, kìnìún Ọlọ́run ṣe kìnìún ẹ̀yà Júdà á kí yín bí nǹkan míì. Tọ́ṣọ̀ is in business. Òun àti Gabriel wọ́n jọ wà pa ni, wọ́n jọ wà pa ni. Benjamin, wọ́n ti yọ ẹ́ kúrò nínú setting o. Gabriel ló wà lójú ọpọ́n sìn. Ee, àbúrò mi, ó ti ṣí l'Amẹ́ríkà yẹn. Ọjọ́ tó wá máa gbé báàgì ẹ ò ní mọ̀ gbà, torí gbogbo ọmọ ṣọ́ọ̀ṣì ti sá lọ, gbogbo ẹ̀dìyẹ tó dé sínú àgò. Ọlọ́run ọba o, I love me tonight. Inú tó ń bí mi ti lọ sílẹ̀, mo ti vent out. So èyí tó kù, if you want to really want to enjoy tonight's program, go and start from the beginning. Then you will know what you don't know. Wọ́n lo álọ̀mù ni, wọ́n rántí lo álọ̀mù. Kò jọrú èmi báyìí. Ẹ́n irú àwa báyìí, àwa Àwórì fúnra wa. Atare ni. Atare táwọn àgbàlagbà tí wọ́n ti ṣe báyìí, wọ́n ti fọ́, wọ́n ti fọ́, àti ṣe kí n dáadáa, wọ́n wá dà sínú ògógóró, máa jídú tó da fi kó ẹlẹ́nu, ẹnu ẹ máa dá ní ṣáká, wàá sọ̀rọ̀ báyìí, wọ́n èèyàn á gbọ́. Àwórì lèmi wá ó, àbẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ẹlẹ́jà tù, ẹja tù lámì jẹ lọ́dọ̀ wa, ẹja tù olómi gbẹ̀dẹ́gbẹ̀dẹ́ òun lámì jẹ, gbogbo kúyà mi jẹ lọ́dọ̀ wa, fẹ́rẹ́ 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 ni ẹ́ tó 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 rí. Ah, tẹ bá pàdé àkókò nìkó, àkókò nìkó yọ máa fata ata fẹ́rẹ́fẹ́, ata àjọsìn láti mí sebẹ̀ làwórì. Àwọn mi lo tòmáàtì rẹpẹtẹ, ata àjọsìn, àwa jẹ olómi tààràtà, àwa mẹ́ni àtẹ sílẹ̀ wẹ̀ yìí, bí a bá tẹ́ ní sílẹ̀, àwa sẹ̀bà sí yéè, bí a bá tẹ̀bà sí ẹ̀bà yìí, àtẹ̀sẹ̀gbẹ́ àtẹ̀sẹ̀gbẹ́ àtẹ̀gbẹ́, a máa fẹ́ sí fẹ́ẹ́rẹ́fẹ́. Àwa jókòó sórí ẹni àtàtùpà, bí a bá tàtùpà tán, abomi ìtù ẹ̀gbẹ́ kan. Ó tó sọ pé bìsímì láyì báyìí, wàá kàn máa gbọ́ mọ́ kí ẹ lásìkò ìgbà yẹn, kò sẹ́ni Àwórì òní dẹ́ lóhùn, a kàn máa fọwọ́ ṣe báyìí ni, mo ń jọba lọ́wọ́, mo ń jọba lọ́wọ́, mo ń jọba. Tó bá wá fẹ́ ṣe fàájì fún mi, lọ bá mi wó gògóró. Èmi mú o, mo ń mọ̀ gògóró apẹtẹṣi tó dáa bẹ́ẹ̀ ni.
I don't lie to myself. Ọtí tá a mú lọ́dọ̀ wa nìyẹn. Ìgbà táyédáyé náà pè ní ṣìnáàpù. Èmi ò dẹ̀ tiẹ̀ wá like ṣìnáàpù yẹn torí kò tiẹ̀ kò kí ní taste tìlú wa yẹn lẹ́nu. Bẹ́ẹ̀ ni, bá mú ògógóró mi tí mo bá mú tán gbárí, tí mo bá wọn èpè fún ẹ, wàá máa rú kiri ni. Ẹ̀rù tí ń bà wọ́n, ẹ̀rù tí ń bà wọ́n. Ẹ wá ẹ̀kẹ́rù bá yín, ẹ wá ẹ̀kẹ́rù bá yín, tẹ́ bá ṣe lẹ́ máa gbà. I love you all with the love of Christ. This is your host, Oluwatoyin Obatula Darlington, aka Olomo Plenty, Lady Evangelist that has no frontier. Tààtọ́ síbẹ̀ of Celestia, gborí wọlé kó gba hámà. Yes, o. Hey, hey. The fear of Olomo Plenty is the beginning of peace of life for you. Ẹ continue, ẹ máa gbé wá, ẹ bá mi nílé. Ẹ bá mi nílé nítorí pé kí ni? Ire o, ire kàǹkà. Ohun tí mo sọ sínú yẹn, ẹni tó bá rí pé ó dáhùn lójú kó ṣàṣẹ sí. Ṣé àṣẹ sí kó fi ọwọ́ ẹ̀ kó fi pa orí ẹ̀. Ṣó bá dá ẹ lójú? Ẹ̀rín tí mò ń rìn, tó bá dá ẹ lójú, fi àṣẹ sí kó fi ọwọ́ àṣẹ yẹn báyìí. Fi àṣẹ sí kó ṣọwọ́ ẹ̀ méjèèjì báyìí, kó fi àṣẹ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí mò ń sọ sínú yìí, tí mò ń sọ sínú lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣe àṣẹ kó fi atẹ́gùn ẹ̀ sọ́wọ́ ẹ̀ báyìí, kó fi pa orí ẹ̀. Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. Kóníkálùkù mú tiẹ̀. I love you all with the love of Christ. Don't push me to the extreme next time. Ẹ̀yin ìdílé Ọ̀ṣọ́fà, ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́fà, àti àfẹnubí àtòfojú bí àtàfokó bí àti àgbégbójú wíńdò wọlé, ẹ be careful. I've showed you the proof that I do talk to your siblings behind the door. But they are so adamant. I love you too, ìyá mi. Ó ti ṣe fún yín. Ó ti ṣe mọ́ yín lára tí mo sọ yẹn, nítorí pé lọ́jọ́ tá a bí yín, afọṣẹ kàn yín. Ó ti kàn yín lára gbọ̀ngbọ̀ngbọ̀n. Ọjọ́ tá a bí yín, a fi kànkàn kàn yín. Ó ti kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Ọṣẹ ti jẹ́ kó ṣe mọ́ yín lára. Ire ni tí lọ́jọ́ gbogbo. Lórí ọkọ, lórí ọmọ, lórí iṣẹ́, lórí ìdáwọ́lé, ẹ̀mí gígùn àti àlàáfíà. Ẹni tó bá tó gbangba sùn lọ́yẹ́ kó fàṣẹ sí. Hallelujah. Yeah.